Kí ni Olúwòó fẹ́ẹ́ gbà nínú à ń fi àṣà Yorùbá wọ́lẹ̀ bíi èyí? Nínú gbogbo ẹ̀yà láyé yìí, bí ẹ̀yà kan bá wà tí Ọlọ́run jogún ìbọ̀wọ̀ fún àgbà, ìbọ̀wọ̀ fún gbogbo ẹni tá a bá níwájú, àti ìbọ̀wọ̀ fún àṣà àti ìṣe ẹni fún, ẹ̀yà Yorùbá ni. Yorùbá láṣà, a sì máa ń bọ̀wọ̀ fún un. A kì í fi gbogbo ẹnu sọ̀rọ̀. A lẹ́kọ̀ọ́, a kì í fojú tẹ́ńbẹ́lú ọba nítorí ẹni ọ̀wọ̀ lọ́ba. Ẹni tó bá fojú dọba, àwòwò á wó ni Yorùbá ń wí. Bẹ́ẹ̀ náà la ṣe gbé àwọn àṣà wa síbi ọ̀wọ̀. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo wa náà kọ́ la mọ àwọn àṣà yìí. Ṣùgbọ́n àwọn tí wọ́n mọ̀ ọ́n tí wọ́n sì ń tẹ̀lé títí dọ̀la, wọ́n ṣì wà tí wọ́n ń pọ́n ọn lé. Béèyàn kan kò bá gbà fáwọn àṣà àti ìṣe yìí tó sì jẹ́ ọmọ Yorùbá, kò sẹ́ni tí yóò mú sí i, bó ti wù ú ló ń ṣe tiẹ̀ yẹn. Ṣùgbọ́n ká máa wáá fẹnu tẹ́ńbẹ́lú àṣà, ká máa pẹ̀gàn ohun táwọn èèyàn kan ṣì ń tẹ̀lé tí wọ́n fi ń wádìí ọ̀rọ̀, gẹ́gẹ́ bí Olúwòó ilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, bó ṣe ń wí nípa Ifá lásìkò yìí, kò yẹ ọba aládé o. Olúwòó bá akọ̀ròyìn kan sọ̀rọ̀ láìpẹ́ yìí nípa bí wọ́n ṣe ń fi Ifá yan ọba nílẹ̀ Yorùbá. Ọba Ìwó sọ pé irọ́ gbuu ni pé Ifá ló ń yan ọba Yorùbá. Ó láwọn gómìnà ló ń yan ọba nílẹ̀ Yorùbá jàre, pé ẹni tí gómìnà bá mú ní í jọba, Ifá kò lẹ́nu níbẹ̀. Olúwòó ní Ifá kọ́ ló yan òun ní tòun o, tóun fi fẹ̀yìn 40 ọmọ òye nalẹ̀ nígbà tóun fẹ́ẹ́ jẹ́ Olúwòó. Ọba Àkànbí sọ pé ó kọ̀la tóun yóò jọba lòun fojú kan Arẹ́gbẹ́ṣọlá tí í ṣe gómìnà Ọ̀ṣun nígbà yẹn, ọjọ́ kejì lòun sì jọba. Ó lọ́ba tó bá jẹ́ pé Ifá ló yàn án, kó jáde kó wáá wí. Ó ní kódà nígbà ayé àwọn baba ńlá wa, ẹni tó bá lágbára jù lọ ní í jọba, ọ̀rọ̀ Ifá kọ́. Bólúwòó ṣe sọ̀rọ̀ yìí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í gbà á bí ẹní gbagbá ọtí. Àwọn kan sọ pé bó ṣe rí gẹ́lẹ́ ló wí yẹn, pé kò sẹ́ni tó ń dífá jọba mọ́. Àṣẹ gómìnà ló kù tó ń fa àwọn èèyàn sípò ọba nítorí ìjọba lọ̀gá ọba. A sì wáá rí àwọn èèyàn tí wọ́n ní Olúwòó ń fi àṣà ilẹ̀ Yorùbá wọ́lẹ̀ ni pẹ̀lú ohun tó wí náà. Àwọn ọba tífá mú wọ́n ti jáde pé Ifá ló yan àwọn. Wọ́n ní gómìnà wulẹ̀ fi àṣẹ sí ohun tífá sọ ni. Ọ̀rọ̀ náà sì ń lọ lọ́wọ́ ni Olúwòó tún fi àtẹ̀jáde míì ránṣẹ́ sẹ́ka ìròyìn BBC Yorùbá níbi tó ti ń fi Ifá ṣẹ̀fẹ̀, tó ń béèrè pé ṣé Ifá tó yẹ kó yan Aláàfin Ọ̀yọ́ àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ṣé Ifá ọ̀hún rìnrìn àjò ni? Àbí kí ló dé tí wọn kò tí ì yan ọba látọdún kan sẹ́yìn táwọn ọba wọ̀nyí ti wàjà? Ó ní ọmọ òye tó bá ń dúró de Ifá láti yan òun sípò yóò dúró pẹ́, nítorí bí ẹni tó ń wo ìṣẹ́jú akàn ni, yóò pẹ́ létí omi. Họ́wù! Ìbá má jẹ́ ọba aládé nílẹ̀ Yorùbá ni yóò sọ irú èyí jáde. Kí ni Kábíyèsí Olúwòó fẹ́ẹ́ gbà nínú àwọn ọ̀rọ̀ tó ń tàbùkù àṣà ìran Yorùbá tó máa ń sọ jáde wọ̀nyí? Nígbà tọ́ba Yorùbá tó bá ń sọrú èyí, báwọn àjòjì gòdògbò àwọn àtọ̀húnrìnwá bí wọ́n bá wá ń fẹnu ṣáátá Yorùbá, kí ló kù tá a fẹ́ẹ́ wí láti jàre wọn? Bónígbà bá ń pegbá ẹ̀ láàkàràgbá, ọmọ aráyé yóò bá a figbá òun kó ìdọ̀tí àti gbogbo ẹ̀gbin. Béèyàn bá ń taráalé ẹ̀ lọ́pọ̀, kò ní í ríra lọ́wọ́n-ọn-gógó níbì kankan o. Ọmọkọ́mọ tó bá fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀, Yorùbá lórúkọ tí wọ́n ń pè é. Ẹni tó bá ń tàbùkù ọ̀nà tí ìran rẹ̀ ń rìn látayébáyé, bí ẹni tó ń sọ pé ará ìgbàanì kò gbọ́n ni. Ẹni tó bá sì lárá ayé ọjọ́un kò gbọ́n, ó ti bú àwọn ìpọ̀nrí tiẹ̀ náà mọ́ láìmọ̀. Tó bá jẹ́ gómìnà ló ń yan ọba Yorùbá bólúwòó ṣe wí, tó bá jẹ́ àwọn afọbajẹ tí wọ́n ti di ẹrú ìjọba nítorí ohun tí wọ́n fẹ́ẹ́ jẹ, kódà kó jẹ́ ìbò ni wọ́n ń yàn tí wọ́n fi ń yan ọba lásìkò yìí, kó jẹ́ ìbò ni wọ́n ń dì tí wọ́n fi ń yan ọba lásìkò yìí, ìyẹn kò sọ pé kí Kábíyèsí Olúwòó máa fi Ifá táwọn èèyàn kan ṣì nígbàgbọ́ nínú ẹ̀ wọ́lẹ̀ bí èyí rárá. Ẹ̀sìn Islam tí Kábíyèsí Olúwòó ń sìn, òun tiẹ̀ là á kedere ni pé tiyín fún tiyín, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe ẹ̀sìn míì tó yàtọ̀ sí Islam, tèmi náà fún tèmi, èmi tí mo jẹ́ Mùsùlùmí. Ábùntúrí bólúwòó ṣe wí yìí kọ́ ló rí. Wọ́n sì ń dífá yan ọba dọ́là. Ọ̀pẹ̀lẹ̀ kì í sì í ṣèké. Oníkì ló kù kó sọ ohun tífá bá wí. Àìtí ì yan Aláàfin tuntun àti Ṣọ̀ún pẹ̀lú Aṣẹ́yìn tó wájà kì í ṣe ti àìsífá nílé, bẹ́ẹ̀ ni kì í ṣe pé kò séèyàn tí Olúwa ti kọ kádàrá ẹ̀ pé yóò gorí ìtẹ́ ọ̀hún. Bí gómìnà sì buwọ́ lu èèyàn kan pé òun làpèrè náà kàn, bólúwa kò bá yàn án, kò sóhun tẹ́nikẹ́ni lè ṣe sí i. Olúwa láfọbàjẹ́ kárí ayé, òun lọ́ba tí í fọba jẹ. Ṣùgbọ́n títàbùkù ìlànà tá a dáyé báyìí kò yẹ lẹ́nu ọba aládé. Kó ṣáà jẹ́ gbogbo nǹkan tí Kábíyèsí Olúwòó yìí ní í yàtọ̀. Áá, àfi sùúrù o, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá.
Àwọn ohun tó lè jẹ́ káwọn èèyàn bíi Olúwo tàbùkù yín báyìí kò má ṣeé dákẹ́ sí. Ọba tó bá sọra rẹ̀ di ẹrú gómìnà tó ń sá kúbẹ́kúbẹ́ kiri ilé ìjọba nítorí àti dépò àbí nítorí nǹkan àtẹnujẹ lọ́wọ́ ìjọba, àwọn ni wọ́n ń tara wọn lọ́pọ̀ tí wọ́n ń sọra wọn di nǹkan àmúṣẹ̀fẹ̀ lọ́wọ́ àwọn èèyàn bíi Olúwo. Àwọn ni wọ́n ń jẹ́ kólúwo máa rẹ́nu tàbùkù àwọn. Ẹ̀yin ọba aládé tẹ́ ẹ lè bá Olúwo sọ̀rọ̀ kó gbọ́, ẹ má dákẹ́ sọ́rọ̀ yìí o. Ẹ jẹ́ kólúwo mọ̀ pé Yorùbá ló ń tà lọ́pọ̀. Níjọ́ wo lọ́ba Haúsá fẹnu tẹ́ńbẹ́lú tiwọn rí? Àbí Igwe Íbò lèèyàn yóò rí tí yóò máa pẹ̀gàn ìlànà wọn? Olúwo tí ń ṣe báyìí bọ̀ ọjọ́ pẹ́, ṣé bẹ́ẹ̀ náà ni yóò máa ṣe lọ tí yóò máa kan ìran Yorùbá lábùkù? Ifá tólúwo ń tàbùkù rẹ̀ ni wọ́n ti ń kówó kọ́ nílùú òyìnbó báyìí. Òyìnbó ń kifá fáwọn èèyàn dúdú, wọ́n ń gbowó o. Ọmọ Odùduwà kan sì jókòó lórí ìtẹ́ àṣà, ó ń pẹ̀gàn àṣà wa. Kábíyèsí Ìwó, àwọn tí wọ́n ń kí yín lẹ́yìn pé òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ, wọn ò bá mọ̀ pé Yorùbá lẹ̀ ń wọ́ nílẹ̀ ni, wọn ò bá má sọ́pọ́ọ̀tì yín. Lọ́jọ́ tó bá yé wọn pé onígbá ti ń pegbá ẹ̀ láàkàràgbá, ọmọ aráyé yóò sì bá a fi kólẹ̀, lọ́jọ́ náà ni yóò yé gbogbo yín aburú tó wà nínú àwọn ọ̀rọ̀ tí Olúwo ń sọ. Àfàìmọ̀ ṣá kó má wulẹ̀ tí wàá pẹ́ jù, kóhun tó dáa kó má ti dìbàjẹ́, kẹ́ ẹ má ti sọ Yorùbá dàtẹ̀mọ́lẹ̀ láwùjọ àṣà àtìṣe wa.